Did you take my money from the bedside drawer?
Oh, ṣọwọ́ èmi mọ́.
Why? Why tó ṣe máa mówó láì kọ́kọ́ sọ fún mi ná?
Kí ló wà ní kí n mówó ọkọ mi? Owó ọkọ mi, owó mi ni now.
Owó tí mo fẹ́ fi ṣe project lówó yẹn náà, ẹni iye tó mú yẹn ó pọ̀. Ó dẹ̀ yọ adúrú iye tó yọ ẹ náà dẹ̀ tún pọ̀ jù.
So are you telling me pé bí mo ṣe mú owó ọkọ mi, mo ti ṣe nǹkan tí ò dáa?
Ó ní ìwà olè ló wù yẹn náà.
So Túnjí òun fò lè lọ mi.
Mi ò fọlẹ̀ lọ́wọ́, mo sọ pé wọ́n lè lọ wù. Ó lọ sí bedside drawer mi, ó dẹ̀ lọ mówó, owó tó kọ́kọ́ sọ fún mi náà kó dà náà.
Lórí pé mo mú owó ẹ.
No, fi lọ, mo sọ fún ẹ, you shouldn't have taken the money without telling me first.
Túnjí, wọ́n fi olè lọ mi lórí pé mo mú owó ọkọ mi. Ṣó ok kúkú náà.
Fàṣọ mi lẹ́tọ̀ọ́, fàṣọ mi lẹ́tọ̀ọ́.
Kúkú náà ni.
Woman, sit down, sit down, nonsense. Irú wa wèrè wo nìyẹn? You went inside the room, you took my money.
Inú ilé wo inú ilé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kọ́ tí máa fojú ẹ rí.
Ẹ̀gbọ́n bá.
Kábíyèsí.
Ẹni ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣé kò le?
Kò le náà. Àlá kan ni mo lá tí mo ní kí n wá rọ́ fún yín kábíyèsí.
Àlá?
Bẹ́ẹ̀ ni. Mo lálàá wípé ọmọ mi jọba lẹ́yìn tí ẹ dàgbà tẹ dògbò tẹ gbèsè.
Níyẹn Adéọlá.
Adéọlá ni ọmọọba lòun náà.
Ẹ ṣe sọ, ọmọọba ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé báwọn alálẹ̀ ṣe fẹ́ nìyẹn, mo fara mọ́.
Ẹ ṣe kábíyèsí, a máa ju yín ṣe, adé apẹ́ lórí, àṣẹ apẹ́ lẹ́nu.
Ìwọ gbogbo kábíyèsí ló ti.
Ṣé mo pé lórí burúkú ni ẹ́? Ṣé mo pé lórí burúkú ni ẹ́?
Wèrè wọ́n ni ẹ́.
Èmi ò tún pè mí ní wèrè. Ìwọ ṣé gbogbo nǹkan tó ń sọ láàfin gbogbo ẹ̀ ni mo gbọ́. Jọ tó rọ́ sórí pátá mi rí. Dá mi náà sórí pátá mi rí. Ẹ́ ó wà lọ ń sọ fún gbogbo ẹ̀ kó bá mi sùn rí. Ẹ́ ìwọ kiri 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 bí nà kí. Ó wá níbo bá mi sùn rí. Àṣírí ẹ̀ ti tú. Ẹ tó sọ fún mi náà lè. Ó lọ sọ fún mi.
Ó dàn. Jọ tí ẹ̀ bá tẹ̀ máa báyọ̀ sọ ajẹ́rù wọ̀. Jọ kí n bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ sùn. Ó dàbí jẹ́ àdánfó. Yes, ó wà shortage of life. Kí mo fẹ́ kí mo rí lára ẹ.
Iye ọkọ mi o.
No.
Iye ọkọ mi.
Ìwé No.
ọkọ tó sọ àṣírí ẹ̀ ti tú mi.
Ìwé kò wà front of front. Yes, ó dẹ̀ wà backyard of boot.
Ní kíni?
Yes, I don't. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o sọ fún mi?
Èmi sọ fún ọ.
Ṣé o sọ fún mi?
Ó yá ní kójú ẹ̀rẹ́ lédi ẹ̀.
Ọmọ ọba ní ẹ̀ tí ò gbọ́dọ̀ jagun bí ẹrú. Kò ṣe ọmọ akin. Nǹkan kan kan mí lóminú, mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi. Àlá tó rọ́ fún mi yẹn, ṣé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí àbí o kàn ń wà wá wí ni?
Kábíyèsí rẹ̀, ẹ̀yin náà lẹ bí mi, mi ò lè parọ́ fún yín. Àlá yẹn gan-an bí mo ṣe la gẹ́lẹ́ báyìí ni mo sọ fún yín.
Ó dáa, kò burú, ìwọ lè máa lọ.
Ok, kábíyèsí. So baby, má bínú pé mi ò ní lè gbé délé, ṣùgbọ́n you know I've always been doing that. Huh?
Oh, darling, kí ni fẹ́ ṣe? Actually, ó ṣáà máa ń drop wa tẹ́lẹ̀. O ní tó lè drop wa. We are going to be okay. Àbí kí ló sọ ọ̀rẹ́ mi?
Ẹ wo, ṣé tí ẹ ráyè tẹ gbé wa jẹ lẹ́nu, òun ló ń jẹun. Inú èmi dùn o. Ah, èèyàn ni yín lẹ́yìn yín báyìí kò séyàn mọ́. Ah ah, orí wọn wà ń bẹ̀.
So, I'm gonna miss you though, seriously.
Yeah, I'm missing you already.
Yeah, I know. Take care of yourself. Huh?
My dear, take care.
All right, bye. Bye.
Olówó orí mi, òun kì í fàkókò ìgbẹ́ ẹ̀ pé kó má bínú nǹkan tí mo ti ṣe fún ẹ. Wọn náà mọ̀ pé tó bá dùn mi lè ṣù máa ń fẹ́ múlé sí ẹ̀rí ṣe ìṣùnà. Jọ̀ọ́ má bínú fún mi, ṣùgbọ́n ọkọ mi. Jọ̀ọ́ má bínú. Ó ṣe ń bínú ọ̀rọ̀ má bínú jọ. Ìgbà tó ń ṣe báyìí, mo gbọ́dọ̀ fẹ́ tì mí sí. Ó ló fẹ́ tì mí sí. Ọkọ mi, ṣùgbọ́n mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise ẹ.
Ṣé ṣe ẹ sọ mi pọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ ni? Ṣáàkọ́ tí wàá sọ mi pọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ ni tó wà lẹ́tọ̀ ṣe the same thing. Kò dẹ́ ṣẹ́jú ẹ̀, ẹbí ẹ̀kọ́ o, ẹbí ẹ̀kọ́ o, mọ́mì ni, ọ̀la mọ́mì ni mo ń wò mí lára.
Ọlá mọ́mì yẹn náà ló máa wò mí lára. Ṣé ibo ló fẹ́ tì mí kò sí tó máa dùn mí tì náà? Nítorí this time around, mo promise ẹ, kò tún ní ṣẹlẹ̀ mọ́.
Ó ti bọ̀. No, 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 please. Mo sì brush.
Hey, Kudi, tí o ti fọnù ní ojú láàrin. Ìyá náà.
Ẹ dúró ná, bọ̀bọ́ tó sọ pé ó wà lórí okùn yẹn tó gba abẹ́ omi yẹn kọjá, bọ́ọ̀lù ìgbàbẹ̀ kọjá náà.
Padà fún ẹ. So wọn pé èèyàn tó wà trainer ó yàtọ̀ sẹ́ni tó wà photocopy. Yes, bọ̀bọ́ yẹn wà train, ó dẹ̀ wà graduation, that's why ló ṣe wà For escaping of trying on side water.
Ó pọ̀, ó pọ̀.
Múlẹ̀ bàbá o, èmi ṣàmọ́ tèmi pé tèmi bá dé bus stop tèmi màá bọ́lẹ̀. Tó gbogbo eléyìí tó ti ń fún àì, ah, mo ti yó.
Ẹ tó máa bọ́lẹ̀ bá wa láìpọ̀ ní bọ́lẹ̀ lọ́rẹ̀ ta.
Wá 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 wá, ọmọjọ ibo ta ló gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ òṣèré nù ààfin? Bẹ́ẹ̀ ni mo ní ti bá ń sọ̀rọ̀ kó máa dákẹ́ nù ààfin yìí. Èmi àti ẹ̀ ò sínú ẹgbẹ́, gbàgbé o, oṣù kan ló fi jù ẹ lọ nù ààfin yìí. Bẹ́ẹ̀ ni ìgbà tó mú ẹ wá pẹ̀lú Ghana must go, mo rí i. So ò lè wá máa sọ̀rọ̀ sí mi jágajàga tó kó ti ṣẹnu wúyẹ́wúyẹ́ mọ́mọ́ eléwé, ó yẹ kó lè wá sọ̀rọ̀ sí mi jágajàga. Àǹtí mi ti pè yín sí, ẹ dákẹ́.
Mi ò fi dáa jù ẹ lọ, mo ti sọ fún ẹ.
Ace gay, kí ló ṣe? A lọ fẹ́ máa kó lọ́bẹ̀ jẹ́.
Ó yà mí lẹ́nu o.
Àǹtí tó ń lọ́wọ́ tí rí mi fi gan o. Èmi àti ẹ ti ṣeré gan náà àfihàn àfihàn yìí. Ó bàjẹ́ gan o. Ó bàjẹ́ gan, kí ló ní tóun tí mò ní? Kí ló ní tóun tí mò ní?
Ó mà dá o.
Ṣé o lè kí ni ó pọ̀ gan? Ó rí ni kí ni?
Wàá ṣe lọ.
Ẹ má jẹ́ kí n kọ́ o.
Jáwọ̀.
Èmi ò wọ bíráàsì.
Ẹ jáwọ̀.
Follow come ni.
Wàá ṣe ẹ ṣe tulẹ̀.
Ó sọ̀rọ̀ sí mi nìyẹn o. Ẹ jẹ́
Ẹ jẹ́ kí ìyá ẹ ní sùúrù tiẹ̀. Ẹ bá pariwo ẹ ṣe eré ẹ fẹ́ kọ́ lé wa kọ́ láàfin ni. Ó yá ìrẹ́kọ̀
Ó tiẹ̀ lè ní follow come. Lóòótọ́ gbogbo ẹni tó wà níbí lẹ̀ dá o, ṣùgbọ́n láàrin ẹ̀yìn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ wà níbí àtàwọn tó fight lion, èmi ò rí wọn o. Ṣe rí yẹ́lò pọ̀pọ̀ mi, mo kó jẹ́ bàjẹ́.
Ọ̀rọ̀ tó sọ sí yìí ọ̀pọ̀. Èmi ò sọ pé ọ̀rọ̀ yẹn ò pọ̀. Ṣẹ́tẹ̀ ẹ̀ bá ti ṣe irun Fúlàní, ẹ ti mọ̀ pé ojú come and do ni. Yes, they look for husband, come and do. Èmi ò dẹ̀ lè dùn kankan. Yes, because I'm expire.
Irọ́ ọjọ́ tó máa rí nǹkan tí a dá tó ní kò jẹ.
Wọ́n ló wá dà. Mo rò pé
Ọmọ ìjọ díẹ̀, ọmọ ìjọ díẹ̀.
Ẹ dúró lọ ṣe èmi ni. Ẹ wọ ọmọ o. Ẹ wọ ọmọ o.
Wo bàbá tíwẹ́ẹ̀kì jẹ́ kọ́ rí ẹ. Tíwẹ́ẹ̀kì fún wọn.
Kí ni?
Ẹ tíwẹ́ẹ̀kì pọ̀
Ẹ gbà. Tí bá ń sọ̀rọ̀
Ọ̀gá o, ọmọ mi Adéoyè, ó lóun lálàá ipò òun jọba. Ẹ̀gbọ́n mi náà tún wá bá mi ipò òun lálàá ipò ọmọ òun jọba. Ah! Ọ̀rọ̀ yìí wá dàbí ẹni tó ń sọ sí lẹ́nu tó ń tún buyọ̀ sí. Ìṣó rẹ̀ kò ṣeé pọ́nlá, iyọ̀ kẹ́ni kò ṣeé tú dànù. Ní ohun tí gbogbo ìlú mọ̀ yìí pé ọmọ oyè tán bá lálàá sí ipò ìjọba ló máa gorí àpèrè.
Ṣé kò sí ojú yín tí mo ń wò yìí ó kọ́wọ́ lọ́wọ́?
Ṣé kò sí kábíyèsí, ìrònú mà dórí àgbàkodò.
Ṣé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ní ayé yìí, ṣé kò tó rò? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà ni mò ń rò pọ̀. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni wípé Elédùà á kó wa yọ. Ẹ̀yin lè máa lọ.
Kábíyèsí.
Kábíyèsí aláṣẹ òkèjì òòṣà, tọ́rọ̀ bá rúni lójú nípele tá a dé yìí, àgbéfàjẹlẹ̀ àbífálẹ́rì ni kí fọ́ ṣàlàyé tá a ṣe fún wa. Ifá olókun àsọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín òpìtàn lẹ́fẹ̀ẹ́ ọmọ amúlẹ́gbọ́n lẹ́wọ̀n ọ̀jàdín ọ̀sàdẹ́fà ẹni mi lóde ọ̀wọ̀ mà pé eléré mà bá ọ̀tún bọ́lá jókòó ọmọ òkìkí tí mẹ́rin fan ifákàrẹ́ lé o ìtọ́ ló ní ọ̀sọ̀ ọ̀tọ́ bá fẹ́ máa lójú àrínà bá a fà máa lẹ́sẹ̀ àrìn wàsàwàsà ire.
Lóde. Àbí kí ni wọ́n rí sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Aláìdá lọmọbìnrin ó ṣojú dúdú nígbà tó wọ́n gbowó lọ́wọ́ èèyàn tó dẹ̀ dá parí oṣù yìí fún tó tún lọ ń bàjá nílé ẹ̀ kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sọ́run yẹ́yẹ́ ìgbẹ́ níbi.
Tó ọ̀rọ̀ sì kú lẹ́nu ẹ tó fẹ́ sọ. Ẹ́ aláìmoore ni ẹ́, ìkà dẹ̀ ni ẹ́. Nígbà téèyàn ṣe ẹ́ lóore bàtàbàtà bẹ́ẹ̀ yẹn, nígbà tó ní ìdí nǹkan, ó wá fún ẹ tán, ó tún wá lọ ń bàjà mọ́lé ẹ̀. Anyway, mi ò ní nǹkan kan láti bẹ́ẹ̀ sọ. Ìdájọ́ tèmi lélẹ́yìí. Mo fẹ́ fún ẹ ní ọjọ́ 7. Ṣebí ẹ yẹ pé mò ń fún lọ́jọ́ 7. Mo pa láṣẹ ni, mo fún ẹ ní ọjọ́ 7 kó fi dáwọ́ ọmọbìnrin padà. Àìjẹ́ bẹ́ẹ̀, ilẹ̀ alámi á ti di ẹni. Ẹ̀yìn ìka èèyàn ni ẹ́, aláìmoore dẹ̀ ni ẹ́ pàápàá. Ẹrú ẹ kú kí ní kú burúkú ìkó wájú mi.
Kábíyèsí. Kábíyèsí o.
Ìyálóde.
Kábíyèsí.
Àbó rí pé ilé ayé yìí máa rẹ̀ máa lò lẹ́yìn ìgbà tí èèyàn ṣe ẹ lóore, ó dẹ̀ tó fẹ́ lọ lù mọ́lé ẹ̀. Wo ẹ ìyálóde.
Kábíyèsí.
Ó rẹ̀ mí jẹ́, mo fẹ́ lọ rẹ̀ jù.
Ah, ó tó bẹ́ẹ̀. Kábíyèsí kẹ́yìn. Kábíyèsí. Kábíyèsí. Ẹ dúró, ẹ dúró. Kábíyèsí. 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 Kábíyèsí.
How far báwo ni kábíyèsí?
Olórí, that's why I'm here. That's why I'm here. Well, we've really tried our best.
Meaning?
We tried best one.
Meaning?
But we lost him.
No, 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 no. You lost who?
We lost him.
Kábíyèsí! No, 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 no. Don't tell me that. Doctor! Kí lẹ sọ?
Ẹ olórí, ẹ ní sùúrù o, ẹ̀gbọ́n ọba, ẹ yóò lóye. Ṣé kúkọ máa ń pàgbà tá à ní bá pò lórí ẹ̀ ń bẹ̀ ni? Àbí doctor, there must be a pointer medically. Kí ló pa kábíyèsí gangan?
Olóyè, you are right. But ṣe rí lẹ́yìn àwọn àyẹ̀wò tá a ṣe, a fìdí ẹ̀ múlẹ̀ pé májèlé ló pa kábíyèsí.
Májèlé!
Májèlé ló pa
Májèlé! Olórí ló pa kábíyèsí. Olórí ìwọ ló pa kábíyèsí.
Princess wa allegation wo nìyẹn?
Olórí ló fi májèlé sínú oúnjẹ fún kábíyèsí.
Ó lè ṣe wá sọ pé mi ni mo poison ọkọ mi, ṣó possible kí n pa ọkọ mi ní kí n fún ní májèlé jẹ? Ìwọ kò bá wọlé lé.
Ìwọ ló ṣe oúnjẹ fún kábíyèsí.
Torí Ọlọ́run.
Èmi kọ́ mo ṣe oúnjẹ fún kábíyèsí. Ìyálóde kábíyèsí ló ṣe oúnjẹ fún kábíyèsí.
Princess, kí ni ẹ sọ lẹ́nu yìí? Ṣé mo jọ náà ní gbogbo wa jẹ́? Kí ni mo ṣe fún yín?
Èmi ò jẹ́ inú ẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ gbọ́ ká sọ̀rọ̀ sẹ́nu káwọn àti olórí ọbẹ̀ pàkàdá. Ṣé wọ́n yé báyìí? Olórí ti pa mí láàbùrò. Ó ní bàbá mi ẹ̀sìn ọ̀rọ̀.
Alábùkù ni ẹ. Alábùkù ni alábùkù. Èmi alábùkù àti alábùkù. Alábùkù ni ẹ. Ẹni ẹ̀fẹ́ ni ẹ.
Ẹni ẹ̀tẹ́ ni ìwọ náà.
Àti fẹ́ fọ́ ọdún mi mú.
Ẹ má fọ ọgbẹ́ mi kan.
Ó fẹ́ fọ́ ọdún mi mú. Tó fẹ́ nà mí.
Ẹ ìgbà yẹn kọ́.
Ó fẹ́ nà mí.
Ẹ ìgbà yẹn kọ́.
Ó fẹ́ fọ́ ọdún mi lójú.
Ìgbà yẹn kọ́. Ìgbà yẹn kọ́. Ẹ ok. Oya, má lọ. Tèmi dànù.
Ìwọ, èmi ò mọ kíkan kọ ilé èèyàn tó má bàtà yàn. Kí ló dé náà? Ó tún ti ń lọ. Àbí ò ní anywhere lọ níbà ilé mi.
Ṣé ìyàwó dẹ̀ nìwọ yìí? Ṣọ́bìnrin gidi nìwọ yìí?
Whatever, ètò bá wọn ẹ̀kọ́ pè. Ṣùgbọ́n lẹ́yìn ó lọ bí kankan.
Èṣù tó ń gbénu èèyàn ní lónìí kí ni wà?
However, ó tètè wá jálẹ̀kùn, àbó ti lọ ni. Bẹ́ẹ̀ tiẹ̀ máa ó lọ.
Ṣọ́bìnrin lélẹ́yìí.
Mo kí gbogbo ìjókòó yìí. Àwọn afọbajẹ ìlú yìí àtàwa olóyè ìlú Ayédáadé a ti forí korí, a dẹ̀ ti fi kùlùkù.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ò ní tóbi títí káfọ̀bẹ bù, ẹnu yìí la fi máa sọ.
Bẹ́ẹ̀ ni, ìdí la fi jókòó.
Ó tẹ̀ ẹ̀dá tí gbogbo wa wà ní same page báyìí. Olórí, by the power conferred on us pẹ̀lú àtìlẹ́yìn ìdílé ọba Adélékè, you are hereby banished from this town. That said, o ò ní àǹfààní àti mú nǹkan kan. Ìwọ àtàwọn ọmọ ẹni o, kódà tọrọ ẹni wò báyìí kò tọ́ sí ẹ.
O ò dẹ̀ ní ju wákàtí 3 lọ mọ́ láti kúrò láàfin yìí, bí bẹ́ẹ̀ kọ́.
Gẹ̀dẹ̀gbẹ́ òbí náà.
Ẹbí á dẹ̀ gbọmọpọ̀.
Yes, yes, wákàtí 3.
Princess.
Jọ kí lorúkọ tèmi tó ń pè? Kí ni tèmi? Ah ah.
Princess.
Ẹ jọ kí ni tèmi tó ń pè? Ṣé mi ni ẹbí àti àfọbàjẹ́ àtàwọn olóyè tí wọ́n dájọ́ ni? Ẹbí ló pàṣẹ, àṣẹ wọn dẹ̀ gbọ́dọ̀ múlẹ̀. Ẹbí ni mò ń represent bí mo ṣe rọra jókòó ẹ̀.
Olóyè ọ̀tún, ẹ pa ìmọ̀ pọ̀. You are banishing me from this palace. Èmi àtàwọn ọmọ mi. Princess, lórí nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀. Okay. Since that's your decision, I stand by your decisions. It's okay.
Gbẹ́jọ ẹjọ́ ẹjọ́ asunkúrojọ́ ilé ní tú ẹkún yìí náà ni, ẹkún yìí náà ni, ah, àbòsí pọ̀, ah.
Bẹ́ẹ̀ ni.
What kind of rubbish is this? Shade, can you imagine? Why tó yẹ máa sọ pé olórí ló poison ọba? Irú ẹ̀gbọ́n ọba yẹn máa sọ pé olórí ló poison ọba.
Olórí burúkú lẹ̀gbọ́n ọba yẹn. Ṣé wo ti rí ìyá yẹn ní first day tá a máa kọ́kọ́ lọ sí palace? Bọ́ọ̀ máa ranjú kan máa fẹ́ bíbí olórí burúkú nìyẹn. Bàbá ńlá náà jẹ́ níyà yẹn. Mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, àjẹ́ ńlá ní báwo ni ìyá yẹn máa kàn tẹ̀ ṣe wò? Tó máa ní pé olórí ló pa kábíyèsí. Olórí ṣá nínú ìlú yìí kò possible. Olórí ò lè pa kábíyèsí láéláé. Olórí táwa mọ̀ tó ti gbàgbé ni ọ̀rẹ́ wa tamú lọ sọ́yọ̀ lórí ìgbà tí òróró skul ẹ̀ tán. Ṣé o understand? Ṣé olórí kan ló ẹ̀pẹ̀? Many many bẹ́ẹ̀ nínú ìlú wa yìí olórí no, èmi ò lè believe olórí wọn tẹ̀lé sọ́kí bá wọn gbọ́ olórí ò lè ever pa kábíyèsí, kò possible.
Bọ̀ jẹ́ ká wò ó náà, ilé ayé yìí ó dàbí ìlú gángan yìí o. Tó bá kọjú sí ẹ̀kan, èyí ló máa ń kọ sẹ́lòmíràn. Àbí ó lè jẹ́ mọ́mí ẹ̀ ló pa kábíyèsí.
Bẹ́ẹ̀ ni orí burúkú sọ̀rọ̀ ẹ máa gbọ́dọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ ṣá. Báwo ló ṣe máa la ẹnu ẹ sọ̀rọ̀ burúkú jáde wípé olórí ló pa kábíyèsí? Ṣó possible ni? Ìwọ ọmọ yóò fán ní o, ó mọ̀ kó sí ń dàgbà ṣá, ó wá ní olórí ló pa kábíyèsí. Never. Àkọ́ṣe ẹ lọ́jọ́.
Oh my God! Tí mi bá bá yín dá sọ̀rọ̀ yìí sí ẹ̀ bá ní mo bá yín dá sọ̀rọ̀ yìí. Olóòótọ́ ìlú yín báyìí, òṣìkà lú ni, èmi ti sọ tèmi lọ.
Ọ̀rọ̀ ẹnu ẹ o ti mọ̀ láti kékeré, alásọjáàmù ni. Torí ìdílé ní ti tèmi o, mo trust olórí 100% pé olórí ò lè ṣekú pa kábíyèsí. Ṣó ti yẹ ẹ́ sìn kó fi ọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́.
Ìfẹ́ kan tó pọ̀ jù ní gbogbo nǹkan tó ṣe ni pé wọ́n jẹ́ ká mú pin jáde nínú palace tó fi lé wa jáde níbẹ̀.
Olórí burúkú ẹ̀dá ẹ́ ṣó tó fẹ́ jogún olórí ni.
Yọ̀bá.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ẹ máa le púpọ̀.
Kábíyèsí, kò sí nǹkan kan tó lè ń bẹ̀. Ohun tẹ́ bá fẹ́ náà gbọ́dọ̀ bá yín fẹ́. Ah ah, kí ló dé? Owó tẹ̀ ń sọ fún wọn yẹn ti pọ̀ jù.
Kí ni iṣẹ́ táwọn olóyè ń ṣe láàfin? Kò sí iṣẹ́ kankan tó ń ṣe lẹ́yìn kan wá sáàfin, kan rojọ́, kan fẹsẹ̀ palẹ̀, kan gbalé wọn lọ. Àwọn yẹn ti pọ̀jù, kábíyèsí o, ó pọ̀ jù.
Yọba, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé this is how it has been done before I was crowned as the king.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ láti yí ìgbà padà ni. Gbogbo àwọn nǹkan kan wà tó yẹ kí wọ́n ṣe tí wọn ò mójútó. Ìṣákọ́lẹ̀ ó yẹ kó máa wọlé ni ní gbogbo ìgbà. Òun ní ìwúrí ọba pé ìṣákọ́lẹ̀ ń wọlé lọ́tún lósì, ó ṣe kókó. Kábíyèsí, àwọn ilẹ̀ tó bá lẹ́tọ̀ọ́ sí yín, ó yẹ kẹ́ gbẹ́sẹ̀ lé ni. Àwọn nǹkan tí ọba fi ń ṣe mùdùmúdù láàfin nìyẹn. Àwọn náà mọ̀ wọ́n ń gbẹ̀yìn lọ ṣe gbogbo ẹ̀ ni. Ọba máa ń pàṣẹ ni, àṣẹ ọba gbọ́dọ̀ múlẹ̀ ni. Ìgbà tí yìí ó gbọ́dọ̀ tu gbogbo ìlú lára ni, a gbọ́dọ̀ mọ̀ sí dáadáa. Àṣẹ lọ́ba máa ń pa. Ọba dẹ̀ pa lórí ohun gbogbo ni.
Ọba bá lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Àmọ́ tá a bá rán ọmọ níṣẹ́ ẹrú, ó yẹ kó fi tọmọ jẹ. Òwe tẹ̀yin máa fi bá mi sọ̀rọ̀ láti kékeré nù. To start with, àwọn olóyè tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, ní ti ọjọ́ orí, nǹkan tó fi jù mí lọ kí n ṣe kéré mi. And when it comes to experience, they are a lot more experienced than myself. Yẹ kẹ́ mọ̀ pé ojúbọ̀rọ̀ kò gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́ àwọn ará bíi.
Tí ẹrù bá kan òkè tó kan ilẹ̀, ó tún níbi tá à ń gbé sí, kábíyèsí. Kábíyèsí.
Àwẹ̀ ni lórí báwọn ṣe wá dára yìí.
Báwo?
Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ lélẹ́yìí?
Wo Àjàní, gbogbo ọ̀rọ̀ yẹn gan-an kò sí èyí tó yé mi bẹ́ẹ̀. Ṣé wọn náà rí i pé oúnjẹ gan-an ò lọ déédéé láàfin mọ́ ni?
Sọ̀rọ̀ ti fọlọ́run lélẹ̀ àbí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tí mo fojú rí? Báwo ni olórí ṣe máa pa kábíyèsí?
Ah, Àjàní, mi ò mọ̀ kankan ń pa ẹ̀ o. Wo ọwọ́ mi rèé o.
Nǹkan tó mo tún wá rò ní pé ó dà pé olórí ti gbọ́ pé kábíyèsí lárẹ̀ mọ́ ta, ó dà pé nǹkan tó máa fà kú kábíyèsí nìyẹn.
Ah, ah, Àjàní, mo ò kú nínú gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí o. Ah, wo, mi ò fẹ́ wàhálà o. Ah, tí gbogbo ẹ̀ náà ni tó bá tiẹ̀ ní ṣé mi.
Ee ṣe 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 agbọ́tòbìnrin ọ̀nkú ṣọ́ fi ṣe yín ni. Ẹjọ́ yìí ni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, a fi ṣe ni. Kí ló dé? Ẹ fẹ́ gbà fún mọ́ wa lórí àbí? Ẹ fẹ́ gbà fún, ó ti yé mi. Ṣe rí tó tó di bẹ́ẹ̀ máa fẹjọ́ yín sun àwọn olórí inú ààfin yìí. Tẹ́tọ́ kẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ máa rojọ́ bí aláfiṣe. Ọjọ́ kọjọ́ ti bá rí kẹ́ pàdé àpòpọ̀ tẹ́ ń rojọ́ ń bí. Kele àgbẹ̀ yín, ẹ̀yin kíní burúkú yìí, ẹ owó mi ó fẹ́ nà mí. Ṣòrí tí bá fọwọ́ sí gba ojú ẹ, ó tọ́jọ́ tó bá kí ẹ kó ọmọ tó tó gbọ́ràn. Ó ṣẹnu wúdúwúdú bíi búrẹ́dì ìbejì. Ẹ kọ́ wọ́n lé lọ́bẹ̀ ní pé ẹ̀ ṣopó yìí. Rádaràda oníranú àtòyìn ẹgbẹ́rún yín bòde.
Olóyè òsì. Kábíyèsí o, kábíyèsí o, kí adé kò pẹ́ lórí, kí bàtà kò pẹ́ lẹ́sẹ̀.
Iṣẹ́ ìwà ni pé mo ṣàìrọ̀. Mo need láti attend sáwọn important transactions kan lókè. So, báwo ni nǹkan tẹ́ bá wá? Lest I forgot. Àwọn olóyè tó kù dà, ìyálòde, ọ̀tún àti balógun.
Kábíyèsí, ìyálòde ó lọ fún ìpàdé àwọn obìnrin gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin. Bẹ́ẹ̀ sì ni ọ̀tún fún rẹ̀ ó rẹ̀ díẹ̀.
Ọlọ́run á fún lálàáfíà.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, wọ́n ní tí ẹnu bá jẹ ojú àtì. Ẹ dákun, ẹ má bínú o, kábíyèsí, ẹ má bínú. Kábíyèsí, inú àwọn olóyè ò dùn rárá sí yín. Inú wa ò dùn. Ìdí ni pé ìṣákọ́lẹ̀ tí ó jẹ́ ti àwọn olóyè, ẹ sì gbẹ́sẹ̀ lé. Kábíyèsí, kò yóò rí bẹ́ẹ̀. Kábíyèsí.
Kò ní dáa fún ẹ.
Kábíyèsí.
Kò ní dáa fún gbogbo yẹn pátápátá.
Kábíyèsí o.
Tó bẹ́ẹ̀ tó ní burúkú ni.
Kábíyèsí.
Ó fún lómi ẹ̀fọ́ ṣe òun. Ẹ máa ṣòfò ni. Kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Ah, what are effrontery?
Wọ́n wá fi wọ́, wọ́n fi pàrokò sẹ́mi. Ṣo fẹ́ gbọ́? Kékeré lábẹ́rẹ́ mi kéré. Ọba yín ni mo sì jẹ́. Ọba ni mí. Mo dẹ̀ bá lórí ohun gbogbo. Àṣẹ tí mo bá pa, òun ló máa múlẹ̀. Wọ́n wá fi ẹ̀yìn, wọ́n fi yín pàrokò sẹ́mi. Olóyè.
Kábíyèsí.
Olóyè òsì.
Mò ń jẹ́ kábíyèsí.
Táyé báyé ń jayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, tí ilẹ̀ yìí tó ń jẹ́ ilẹ̀, àṣẹ mi ló máa múlẹ̀. Ẹ̀yin wá ń sọ fún èmi wípé bí mo ṣe gbẹ́sẹ̀ lé ìṣàkọọ́lẹ̀ yín is not proper. Ẹ̀yin àdàgbàjẹ́ra ń fún, ẹ̀yin àtókùmákù, amọ̀ràn ọ̀run má lọ. Look at you. Ẹ wò mí dáadáa o.
Kábíyèsí.
The next time tí mo bá sọ pé kẹ́ wojú mi o, tí ẹ wojú mi, ìjọ yìí náà máa gbọ́ ojú lọ ara yín.
Ẹ dákun, ẹ má bínú kábíyèsí. Kábíyèsí.
Ẹ wò mí dáadáa. Èmi ò kí ń ṣe ọba àná o. I am not in any way like him. Olóyè òsì.
Mò ń jẹ́ kábíyèsí.
Náà kó wá padà kó lọ sọ fáwọn tó rán ẹ wá. Wọ́n mọ reason why tí wọ́n ṣe tẹ̀lé ẹ wá. Ìwọ náà fi iṣẹ́ ẹrú rán. Ìwọ lè rú bá. Wọ́n rán ẹ níṣẹ́ ẹrú. Ò lè fi tọmọ jẹ. Oh well, I understand. Ó ti fi pé mo fẹ́ lọ bá ọmọ kékeré yẹn, ọba ọmọ kékeré yẹn, mo ṣe máa handle ẹ̀. As old as you are, o lè lo ọpọlọ ẹ. Olóyè òsì.
Mò ń jẹ́ kábíyèsí.
I don't want to see your ugly face in my house again. Get out.
Kábíyèsí.
Get out of my house now!
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Olóyè òsì.
Kábíyèsí. Kábíyèsí.
Mi ò tún fẹ́ rí ẹ kókó ẹsẹ̀ òsì ẹ méjèèjì yẹn kókó wọnú ilé mi mọ́. And if it's not important, kí ni mo sọ? If it is not important, mi ò fẹ́ rí ugly face ẹ yìí. Mi ò fẹ́ rí ní ààfin. O gbọ́ àbó dáhùn?
Mo ti gbọ́, àgbọ́yé kábíyèsí, àgbọ́yé.
So get out. Get out. Come back here, come back here.
Àgbàlagbà nínú ẹsẹ̀ ń ro mí takùn.
Máa wo, o tún rán mi létí pé àgbàlagbà lòun. Nǹkan tọmọdé ò ní ṣe tó ń ṣe. Àgbàlagbà tó bá ti wà bí ọmọdé, tó bá ti wà bí ẹdun arinlẹ̀, kí ló máa ṣe fún? Wọ́n máa fi wọ́lẹ̀ náà. And I'm sending this to you. I am sending you. Mo rán ẹ sí àwọn mẹ́wàá ẹ. Pé ìwọ tó ń rán wá. Wàláì tàláì sọmọbìláì lásìláwà. I swear. Ó mọṣẹ́ jẹ́. Kó wá padà kó lọ bá wọn. Kó lọ sọ fún wọn pé èmi ò, mi ò mọṣẹ́ jẹ́. Now say it after me. Ó yẹ sọ pé mi ò mọṣẹ́ jẹ́.
Mi ò mọṣẹ́ jẹ́.
Ọwọ́ ẹ̀ méjèèjì létí ẹ̀.
Kábíyèsí.
Ó yá sọ pé mi ò mọṣẹ́ jẹ́.
Mi ò mọṣẹ́ jẹ́.
Sọ lọ́rùn.
Mi ò mọṣẹ́ jẹ́.
Now get out.
Mi ò mọṣẹ́ jẹ́. Ṣé mi ò mọṣẹ́ jẹ́? Mi ò mọṣẹ́ jẹ́.
Fools! Nincompoops!
Ẹ gbọ́ná, irú kàtìkàtì wo ni kábíyèsí ń sọ lẹ́nu yẹn náà? Ní ayé bàbá ẹ̀ gan fúnra rẹ̀ kò jẹ́ fi ẹ̀tọ́ wa dùn wá. Wọ́n ṣe máa náwọn gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí àwọn olóyè láàfin. A nígbà ni o.
Looking so good as ever.
Really?
Yes, really.
So, láti bí 30 minutes àti jókòó síbi báyìí sìn, ìṣẹ̀lẹ̀ mi dáadáa.
Oh no. Mi ṣẹ̀ṣẹ̀ rí ẹ̀. Kò sígbà tí màmá wò ẹ́ tí mo ní appreciate iṣẹ́ tọ́lọ́run ṣe nígbèsí ayé ẹ̀ àbí bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀. So always mo ní láti pass a compliment pé. And back to our discussion.
Okay.
Adébísí, you've really seen a lot.
Yeah. Bá ṣe rí náà nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tá a lè ṣe sí i. Ṣùgbọ́n mo mọ̀ dájú pé ìlérí Olúwa ṣì ń bọ̀ wá ṣẹ lórí wa.
Àmì o. Kọ́lọ́n jẹ́ kí ìlérí ayọ̀ ṣẹ lórí gbogbo wa. Adébísí, ṣé o mọ̀ pé oore tó ṣe fún mi ń gbà ẹ̀? Òun ló sọ mí déyàn léni. Ó ní very great impact nínú ayé mi.
Jọ̀ọ́ má bínú pé mi ò tí wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún WAEC yẹn. Exam tá à ń ṣe gbogbogbò ló fà á. So kọ́ gba time mi ní tiẹ̀ ráyè láti wá bá ẹ. Jọ̀ọ́ má bínú. I'm very sorry.
Stop ẹ jọ̀ọ́, ṣebí a jọ ń ṣe exam yẹn náà ni. I've been busy too. Ṣùgbọ́n.
Thank you. Thanks for considering me.
Yeah. Alright.
Ẹ kò dé bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mi. Wọ́n ṣe gidigidi gan. I really appreciate. Ibi tó bá ti mú owó, ibi ò ní gbẹ lórúkọ. Lórúkọ Ọlọ́run. Jọ̀ọ́ má bínú.
Àmín.
Ó ṣé.
Alright. Okay.
Ọ̀rọ̀ tó sọ yẹn, èmi ò mi tiẹ̀ wá rántí mọ́. Àti bó ṣe sọ báyìí.
Ìwọ lè má rántí, but èmi ò gbọ́dọ̀ gbàgbé. Àwọn Yorùbá ní ẹni tó ṣègbọ̀nsẹ̀ ló máa gbàgbé, ẹni tó kò ní gbàgbé. Wọ́n dẹ̀ ní oore lóore wọ́tọ̀ torí yínníyínní kẹ́ni ṣe mí. You've been so wonderful, and for that, máa keep láti máa appreciate it all my life. You see, Adébísí, in life there are things that.
Mọ́mì, ọkọ mi. Adéoyè ló má pè mí sàn.
Okay.
Ó lóun gain admission.
Irọ́ ni!
Ó lóun gain admission.
Ọmọ mi ti get admission. Ah! Olúwa ẹ ṣeun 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 ṣeun. Ah! Olúwa ẹ ṣé o. Ẹ ṣé o bàbá tẹ́ jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀, tẹ́ jẹ́ kí n lẹ́nu ọpẹ́.
Màá mọ́mì, ayọ̀ yín méjì ni. Ayọ̀ yín di double.
Ṣé mi? Ewu tún ni ọkọ mi.
Túnjí lòun fẹ́ fẹ́ mi níṣu lọ́kà.
Serious?
Yeah.
Serious?
Yeah.
Ah! Adébísí ọmọọba,
Màámi mi.
sing along with me. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi.
Wifey, listen to me. No, no, you listen to me. Ìwọ ni kò gbọ́ nǹkan tí èmi sọ. Mi ò sọ pé o lè bá mi sọ̀rọ̀. But then, no, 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 I can't dance to their tune. No, mi no, irọ́ mi ò lè gbọ́ sí wọn lẹ́nu. Mi ò lè gbọ́, mi ò lè gbọ́, mi ò lè. Come on, have you forgotten? Èmi lọ́ba, àṣẹ tí n bá dẹ̀ pa òun ló máa múlẹ̀. Tó o tẹ̀ dúró dúró náà, ṣé wọ́n ló fẹ́ mi àbí mi mo fẹ́? Look, mind you, I am not the husband you married yesterday. Ọ̀ tara mi ló ń sọ fún mi. Má worry, má sọ tara mi fún mi, mo mọ tara mi. And I know how to handle my people. Look, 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 woman, look, man, look. If you know what is good for you, wà á kọjú mọ́ business ẹ̀ níbẹ̀ yẹn. And let me face my business. Let me face my people. Let me serve them the way I feel it's appropriate. Come on. Ó wà lọ́wọ́ yẹn, ò ń gbọ́ gbogbo nǹkan kan, ò ń gbọ́, ò ń dá sí gbogbo nǹkan tó ń sọ, ò ní ṣe ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Well, anyways, I don't need to go into any details with you. They are my people. Ọba dẹ̀ ni mo jẹ́ lórí wọn.
Look, as a matter of fact, look, I am not the husband you married a couple of years back. I have a feather to my cap now. As a matter of fact, a crown on my head. Yeah. So please, jẹ́ kí n tó ìlú mi bó ṣe wù mí. Yeah. So whatever I say, whatever I want should be the final. Okay, you know what, see, you know what, babe. Lọ attend some customer. Our customer ti need it, lọ attend sí wọn. I'll talk to you later. What nonsense. Àwọn tó ń jà fún, I wish you know. Àwọn tó ń jà fún. They are a bunch of ingrates. Abeg. Bad governance, my foot.
Oh my God.
I just can't wait to be Queen Lovett Adeoye Adeleke. Ọ̀rẹ́ mi ò lè understand. As in àwọn olórí yẹn, àfi ọ̀wọ̀ tó máa ń fún wọn. Ẹ pẹ̀lẹ́ olórí, ẹ pẹ̀lẹ́ olórí. Mi náà máa sọ pé, "Ee, báwo? O ṣé my dear, thank you my dear." Àjàkí wọn lọ sókèṣàn. Yé! Ẹ wá jókòó bíbá olórí, ẹ bíbá ẹ lọ máa jókòó sí. Ó máa ń tọ́tọ́ pípù yẹn. Oh, hey, thank you. Thank you. Ó kàn gbé mi nínú. Àìsàn mi ò lè dúró dègbà yẹn.
Jẹ́ ìgbọràn. Kí ló dé tí ó fẹ́ pa wá ni? Ìwọ nìkan, olórí olórí olórí, mi ò rò pa ní topic mọ́ nínú ilé yìí mọ́. Kí ló dé? Tí má ti rí ẹ báyìí, olórí olórí this, olórí that, kí ló dé? Sọ nǹkan míì, ah, ó ti tó, wọn nìkan ló máa kọ́kọ́ fẹ́ ọmọ ọba ni. Kí ló dé?
Oh, ọ̀rẹ́ mi kò lè yẹ. As in, ò lè understand. Ṣé wo mọ̀ wípé nání nání nání?
Ohun tá a bá ní lànà ní òun ló gbọ́ yẹn. Kò easy now.
Ẹ sọ fún.
Láti jẹ́ olórí, ṣé o mọ̀ pò tán kò ní ipò lórí ni? Kò ń máa ń ṣe ipò kékeré kan. Ipò lórí ó dà gẹ́gẹ́ bí ipò first lady ni. So ipò ńlá ni. Tán bá rìn ní ìlú sìn báyìí, wọ́n máa kí wọn olórí o, olórí o, dànsákì o, gbogbo nǹkan báyìí báyìí. Ìwúrí ló máa jẹ́ fáwọn obìnrin náà, don't you know that? And the one thing you don't understand is this. Tó máa ti rìn sìn, wọn lè máa dárìn mọ́. Wọ́n máa rìn pẹ̀lú àwọn escorts. So you can't just walk to them anyhow. Kó tó lè rí wọn, wàá ńlá pẹ̀lú àwọn protocols kan kó tó lè rí wọn. So you can't just see them anyhow like before. So I'm so happy for her. So to be an ọ̀rẹ́ olórí, ó yẹ kí ni máa dùn ni.
Professor.
Thank you, my darling.
Mo jẹ́rìí ẹ̀, bẹ́ẹ̀ tí ẹ rí. Bí ò mú nǹkan kò fi wé mark, wàá mú lọ síbi scriptures, wàá fi gbogbo ẹ̀ kanlẹ̀ dòdò. Kí ló dé sàn fi ṣe ẹ ní Mr. Professor? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀?
Ibi tí mo mú lọ ẹ̀gbọ́n ṣe lè kó right. Oh, easy.
Anyway.
Ẹ jẹ́ agbọ́ràn o.
Ọ̀rẹ́ mi, nǹkan tẹ̀mí kàn máa sọ fún ẹ ni wípé nsìn tá a ṣe jọ ń bọ̀ ọ̀rẹ́ wa bọ̀ tá à ń bá bọ̀. Tètè clinch mọ́ mi o, because tó bá yá ń sìn ticket ni wàá fi máa rí mi o.
Wọ́n gbọ́n máa gba ticket láti rí mi. Ọ̀rẹ́ olórí important personality náà mà ní. Ṣo fẹ́ lọ́rẹ̀ẹ́ mi tó máa dàbí mi ni?
Òun ló ti gbọ́ yẹn. So my dear, ẹ má yẹ ká fọ́ ọ̀rẹ́ sọ̀rọ̀. Assignment tá a fẹ́ ṣe, ẹ gbé jáde ká sáré ṣe.
Wọ́n dé ẹ̀fí kò.
Oya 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 oya, no time, no time, no time.
Wọ́n fi ìwé ṣe ẹ́ ni.
Adébísí. Wo do you see? Then we should sleep. We should go to bed. You come alone in the room then. Hey, you. Fowó mi sórí bí òun. Máa upset ẹ láàárọ̀ ọ̀la. Okay. Up, let's go. Let's go. Get up. Up, up. Get up. Let's go. Get up. Careful, careful, me the bill. Adébísí.
Mami, kí ló dé, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ọkọ mi?
Mami, mò ń pe Túnjí látẹ̀ nǹkan kò gbé kọ́ mi.
Wà tí ẹ ní misunderstanding tẹ́lẹ̀ ni?
Mami, rárá. Àjọ ní misunderstanding.
Fún mi nọ́mbà ẹ̀, jẹ́ kí mi pè é.
Hello.
Hello? Hello, Túnjí. Ṣàlàáfíà ni?
Adúpẹ́ fọlọ́, mọ́mì.
Kí ló dé tádébísí ń pè ẹ́ tó gbé kọ́lẹ̀?
Mọ́mì, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, ẹ má pè mí mọ́.
Mi gbọ́, kí ló sọ?
Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má pè mí mọ́. Ẹ jọ̀ọ́.
Hello? Túnjí?
Very sorry.
Mami, kí ló sọ? Mami, kí ló sọ?
Adébísí, ojú mi, ta ló jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí?
Mami.
Túnjí ní kí n má pè òun mọ́. Mo dẹ̀ promise Ọlọ́run mi ò ní pè mọ́. Nǹkan kan dẹ̀ ní ṣe é fún mi. Ṣé tí gbọ́? Tí mi fọ́ náà ṣe yọ. Lágbára Ọlọ́run, wọn ní rógun ẹkún ẹ̀rọ ojú ẹ̀. Ó yá, ó yá, ojú ẹ̀. Adébísí, orí àtẹ nìyẹn. Mi ò kí ń ṣe ẹni lẹ́lẹ̀, mi ò dẹ̀ kí ń ṣe ẹni tí wọ́n ń fìyà jẹ. Ohun tó dé, òun ló ní kán wá mọ̀ ọ́. Ṣé ti gbọ́? It's a phase. Hmm? Ó máa kọjá. Ṣé ti gbọ́? Ó máa kọjá. Hmm? Ní ànájú ẹ̀. Adébísí.
Ma?
Rẹ́rìn. Rẹ́rìn sí.
Ọ̀rẹ́ mi, báwo ni? Démọ́lá nìyẹn, ọ̀rẹ́ mi. Ọmọ ológo 24G, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Démọ́lá, ọ̀rẹ́ mi Débísí nìyẹn, ọmọọba. Mo fẹ́ kó máa bá mi tọ́jú ẹ̀. Ọ̀rẹ́ mi, jẹ́ kí Démọ́lá fi ọwọ́ ọlá kó fi tó mi ṣe. Tí ọwọ́ ọlá bá kan ara ẹ̀, ọ̀rẹ́ mi, oh my God, ìwọ gan wàá mọ̀ pé wà nínú ọlá.
Sọrí Démọ́lá tó ń wò yìí, small body big
Kéèjì.
Ilé ó máa tọ́jú ẹ̀. Mo ń ṣe pé mo fi rójú ẹ̀ o. Ó máa tọ́jú ẹ̀ gan-an ni torí mo mọ̀. Démọ́lá is a single guy. Kò sí nǹkan kan tí òun wá ní láìpẹ́. Fi gbogbo àwọn double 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 tó ń tẹ̀lé káàkiri, fi wọ́n sílẹ̀. Kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, nǹkan tó ń ṣẹlẹ̀ ń títì ń sìn. Mo máa ń sọ fún ẹ, Ṣadé ló máa ń wò, ló máa ń support ẹ, ló máa ń ṣe kinní. Máa bọ̀ ló títì, máa bọ̀ títí tì láyé wà.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún ẹ, tó bá jẹ́ olórí burúkú Ọlátúnjí tó bímọ fún yẹn ló lọ ń kó sẹ́mi, ló lọ rò pé bóyá ó wà ń bẹ̀. Gbàgbé, nígbà tí Démọ́lá bá fi ọwọ́ ọlá tún ẹ ṣe tán, tó polish gbogbo skin ẹ yìí, Ọlátúnjí àbíkí náà ń pè tó bímọ fún, tó lọ ń rò pé bóyá òun ló wà ń flọ òun kẹ̀, ó máa fọ́ fún ẹni á dọ̀bálẹ̀ báyìí wá kẹsẹ̀ lé ní. Gbà bí mo sọ fún ẹ, Ọlátúnjí báwo.
Jọ Adémọ́lá, bá mi tún ṣe ọ̀rẹ́ mi, sọjí ayé ẹ̀mẹ̀ túraká. Ó jẹ́ fọ̀ Adémọ́lá, mo fẹ́ kó máa bá mi ṣètọ́jú ọ̀rẹ́ mi Adébísí. Mi fẹ́ rí pẹ̀lú yàrá rárá. Mo tiẹ̀ trust ẹ ní jọ̀jọ̀, mi gbọ́dọ̀ sọ̀rọ̀. Jọ ọ̀rẹ́ mi, ṣáná sí i. Ṣáná sí something.
Kí ni gbogbo rubbish eléyìí náà? What's all this? Oh, torí kò tẹ́ ṣe pè mí wá nìyẹn. Ẹ́ torí kò tẹ́ ṣe ní kí n máa bọ̀ lẹ́yìn lélẹ̀. So is this the kind of life you people live? I'm highly disappointed in you people. Rubbish.
Adébísí.
Ọmọ yìí local. Mo sọ fún ẹ láti ọjọ́ ìmọ̀ ọmọ yìí local.
Orékè, ó tẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Ó rí bí ààfin ṣe dábẹ́ ẹni tó ń ṣọ̀fọ̀. Àtìgbà tí ọba tuntun ti jẹ báyìí, àárí gbádùn kankan jẹ. Wọn tiẹ̀ jẹun fún wa níbi tá a fẹ́ gbádùn. Ṣé tẹ́lẹ̀ ṣe bá ṣe ń po tíì, tá à ń jẹun, tá à ń yí gbogbo ẹ̀ mọ́ aṣọ, táwọn ọmọ yẹn ń jẹ́nu ìkọ̀rọ̀ yàrá wa. Bọ̀ nísìnyí báyìí, kókókó ní gbogbo ẹ̀ lé.
Kábíyèsí àgbà gan-an, ah, kọ́lọ́n bá mi fọ̀rọ̀ kẹ́hìn. Ká tó wí wọ́n ti mọ ohun tá à ń fẹ́. Wọn tiẹ̀ kí ń jẹ́ ká láàkì kankan rárá rárá. Sórí àwọn wọ́n ti kanra jù. Bó ṣe máa ń kanra máa wà tá jẹ́ òṣìṣẹ́ bíbá ìbọn lọ́n kanra máa wọ́n lóye. Èyí tó wá dùn níbẹ̀, táwọn yẹn bá wá ń lọ, tó bá ti parí ìpàdé tó bá ń lọ, wọ́n á máa ṣe ọyìn ọyìn ọyìn, bẹ́ẹ̀ bá kí wọ́n ṣe ọyìn ọyìn ọyìn.
Ó máa tẹ̀ láàfin ló máa wà. Ó mọ̀ kó gírí létí. Ó gbé mo ń sọ báyìí, bẹ́ẹ̀ mo ń wẹ̀yìn, bẹ́ẹ̀ mo ń wẹ̀gbẹ́, bẹ́ẹ̀ mo ń wo gbogbo ẹ̀. Ṣèyí tó bá gbé ẹ báyìí, o ò ti dúró nílé yìí mọ́. O ò ti wá ní lọ lásán, ìwọ àtàwọn ẹbí ẹ̀ nìyí. Kó má ṣe ẹni gbogbo ẹni tó mú lelele báyìí, Ọlọ́run àjò ṣẹ̀wọ̀n.
Ẹ wá mọ lọ.
Kò tó sọ ńkọ́.
Ẹ sìn kò ṣe, ẹ pẹ̀lẹ́.
Èmi kọ́ mo sọ ò gbọ́ kọ̀ọ̀kan lẹ́nu.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wò ó, ẹ wò bọ́n ṣe kó aṣọ jọ sínú ilé, wọ́n á mú gbogbo nǹkan ṣá, wọ́n á kọ̀ọ̀kan káàkiri lẹ́yìn, á ní ìdí á wá máa tààrà káàkiri. Hello?
Hello, mommy.
Lovette, ṣàlàáfíà ni?
Ẹ káàsán máa, ẹ ra mà. Mọ́mì, Adéoyè ni o. Adéoyè, wọ́n kidnap Adéoyè ni mà.
Kí ló sọ? Wọ́n ṣe kí ni? Wọ́n kidnap ọmọ mi. Adéoyè mi. Wọ́n kidnap ọmọ mi. Àwọn wọ níbo, nígbà wo, kí ló dé, kí ló ní mo ṣe, kí ló ṣẹlẹ̀?
Àwọn náà mọ̀ o, àmọ́ o.
Mo dáràn. Níbo ni wọ́n wà?
A wà lóstẹ̀l mà.
Dúró síbẹ̀ dèmi, máa tó wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ mọ́ mi.
Wọ́n kidnap Adéoyè. Kí ló dé, ta ni, kí ni, ta ni mo ṣe, kí ni mo ṣe?
Mọ́mì, ẹ mú pé yẹn o. Ah, ṣorí bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ yìí. One of the nicest person I've ever met. Very pleasant. Kò ń jà, kò ń ta, kò ń fa wàhálà, kò ń jẹ́jẹ́ ló máa ń lọ.
But kò yé mi, èèyàn tó sọ wípé kò ń jà, ó gentle, jẹ́jẹ́ ló máa ń lọ, ta ló ṣẹ̀? Kí ló gbà lọ́wọ́ èèyàn? Kí ló tó máa fi kidnap ẹ̀?
Èmi náà mọ̀ o.
Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run máa gbà á lọ́wọ́ èèyàn tó ń lé ní tá a lé o.
Àmín.
Oríṣiríṣi ń ṣẹlẹ̀ ṣá, ọmọ ọlọ́mọ.
I don come now, una see anything? Una see anything?
No. No, no.
Bẹ́ẹ̀ bá bẹ̀, ànábì àbẹ̀ yín.
Yes, sir. Yes, sir. Yes, sir.
If you do anyhow, you see anyhow.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Dem no dey tell person now.
You don come be that. No going back.
It could have been worse.
Ogun bá ti jà.
No kẹ̀kẹ́ mọ̀ọ́kẹ́. You kẹ́ lásán, you kú dànù. Wow. Wow. Black Cobra, no mercy. Black Cobra, no mercy. Black Cobra, no mercy. Obìnrin pọ́tò òbúbòde win. Yeah. By the power conferred on me by the capo of this association, I hereby order. Red Spirit, White Angel. This Kí ló ń ṣe?
Kí ló tó gbọ̀n bá gbá etí ẹ̀? Lè ya wèrè ni. Àwọn etí ẹ̀.
Black Cobra.
No mercy.
Black Cobra.
No mercy.
Black Cobra.
No mercy.
Capo.
As you see me so, I dey vex. Capo, I dey para. In fact, I don't do me, Capo. Kí ni reason tẹ́ ẹ fi jẹ́ ká parí initiation bọ̀bọ̀ yẹn?
Ẹni tí ó bá wọn débẹ̀ kò lè bá wọn ròyìn. Jíà ló pè mí, wọ́n jẹ́ kó yé mi ìdí tá a fi lè ṣiṣẹ́ yẹn. Wọ́n ní ìdílé ọba ló ti wá. Ẹ dẹ̀ mọ̀ pé ó máa ní nǹkan tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Mi ò dẹ̀ lè gbó wọn lẹ́nu. Mo gbà sí wọn lẹ́nu torí pé he is still the godfather of this association. Bí ò dẹ̀ ṣe sẹ́ni tó lè yẹ jíà lọ́wọ́ wò, bẹ́ẹ̀ nìkan kan nu wa níbí báyìí kò gbúdọ̀ yẹ̀ mí lọ́wọ́ wò because I'm still the capon of this association. Capo, Leopard, you talk say you dey para. You no para pass me. Gbogbo ala mọ nǹkan tá a ṣe kó tó di pa gẹ́ẹ̀tì bọ̀bọ̀ yẹn náà. Àtẹ bọ̀bọ̀ yẹn day in day out ká tó fish ẹ̀ out. Capo, ẹ wá ní ìdílé ọba kan ló ti jáde. Kò kàn wá mẹ́rin. Èèyàn ti rí wa ń bẹ̀ yẹn. You don see us finish be that now. Gbogbo ala dẹ̀ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ now. Ah, Capo, a máa ṣiṣẹ́ yìí ni o, no mercy o. Nǹkan tójú àgbà rí tó fi jìn sí kòtò, tọmọdé kan bá rí á fọ́ lójú ni.
Àpò láíláí kò lè rí bẹ́ẹ̀. Ah, a máa ṣiṣẹ́ ẹ̀yìn mẹ́. Èmi ni mo mọ nǹkan tí mo go through kí bàbá yìí tó dé bí báyìí. Apart from that, ó ti rí mi tó ó ti mọ̀ nǹkan tí mo belong. Girlfriend ẹ̀ tún ni mí, ìyá ẹ̀ mọ̀ mi, bàbá ẹ̀ mọ̀ mi. Kí ló fẹ́ lọ sán lẹ́sìn? Ah, ẹ wò, a máa ṣiṣẹ́ eléyìí ni o, torí pé life mi wà at risk. Ó ti rí mi, ó ti rí mi tán. A máa ṣiṣẹ́ eléyìí ni o. Ó going back.
Ẹ ní bínú ni, mo ní láyọ̀ láti sọ fún yín pé mo fọwọ́ sí nǹkan tí White Angel sọ àti Spider.
Ó lè yé yín. Ìgbọràn ó sàn jẹbọ rúrú lọ.
Bẹ́ẹ̀ ni, fetí sílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò.
That's the word. Protection tó ń sọ yẹn, you know me very well. As a capo, mo máa protect life ẹ to the core tí kò sí mímì kan tó máa mì ẹ́. Gbogbo yín lẹ mọ̀ pé tí jẹ́ àbá sọ̀rọ̀, èmi capo yín mi ò lè gbó wọn lẹ́nu. Bí mi ò dẹ̀ ṣe lè gbó wọn lẹ́nu, bẹ́ẹ̀ kó má sí ẹnikẹ́ni níbí báyìí tó gbúdọ̀ gbó mi lẹ́nu.
Mo sọ̀dí fún yín, iṣẹ́ yín ò ṣe jẹ. A máa wá èèyàn míì láti replace ẹ̀. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ jaburata. A máa fi ẹlòmíì ṣe, ó dẹ̀ máa solid.
Ọ̀rẹ́ mi, báwo ni? Kò jẹ́ mẹ́ta. Ẹ́ báwo wà lára àbúrò ẹ̀?
Dókítà ní pé condition tó wà ló critical gan-an. Condition yẹn critical gan-an. Wọ́n ní àwọn people yẹn pé wọ́n rọ́jú, wọ́n nà tó ṣe bí ṣe gan-an ni.
Ọlọ́run.
Èmi ò mọ ibi tó ti lọ bá àwọn people yẹn pàdé. Kò tí ẹ̀ ṣe nǹkan tó tẹ̀ mú wá nìyẹn náà. According to doctor, ó ní kó tó di pé àwọn máa dáwọ́ lé lórí, wọ́n ní láti san deposit. Ó máa san 150,000. Ọ̀rẹ́ mi kan tó mú mi wá bí nìyẹn o. Bá ṣe máa deposit owó yẹn, ₦150,000 mi wá kákàkiri, mi ò mọ bí tí máa lọ mọ́ ni mo ṣe wá bẹ̀yìn ọ̀rẹ́ mi.
Hospital nìyẹn, owó náà máa jẹ, wọn ò ní jẹ àgbàdo. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi pé èmi náà ní ₦30,000 kan lọ́wọ́. Tí Júmi bá wọlé dé sìn, oye tóun náà bá ní ká kó pọ̀ ká ìtì lọ fún àwọn dókítà yẹn kó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Wọ́n ṣàlè wá àbádọ́ wọn sílẹ̀ fún wa báyìí. Lágbára náà, aburú kan kò ní ṣe wọn. Àbúrò ẹ̀ dẹ̀ máa wà òkè lágbára Ọlọ́run. Ṣètìgbọ́ ọ̀rẹ́ mi, kí ìwọ náà farabalẹ̀, kò sí nǹkan kan, má káyẹ̀ ẹ̀ sókè. Gbogbo ẹ̀ ń mí, gbogbo ẹ̀ ń wò ẹ́ ọ̀gá ọ̀rẹ́.
Ní sùúrù, ní sùúrù, ẹ calm down. Mo ti sọ fún ẹ times without number. Ìyàwó ọ̀lẹ nìyàn lè gbà yín ní gbọ́mọlẹ́. Yes, I know. Ayọ̀mídé is your daughter. Mo mọ̀ ọmọ ẹni. Mi ò lè deny ẹ̀. Ibo kí ló fẹ́ kí n sọ fóun? Má worry, tó bá yá, o máa wálé bàbá ẹ̀. Ìwọ ló ní nǹkan ẹ̀, just ní sùúrù, fún mi time, fún mi time, má rush mi. Ẹ̀hẹ́n. Ẹ now. Okay. Alright. So màá bẹ sọ̀rọ̀ later, ṣe ti gbọ́. Alright.
Láíláí, irọ́ ló pa, kò lè work. Ah, Adébísí, ibo ló ti ń ṣerú ẹ̀? Dáadáa ní ibo ló ti ṣerú ẹ̀? Ṣé Túnjí rò pé òun wise ni? Àbí ó ti rí mi bí ẹni tí òun lè fi ọ̀bọ lọ? Àìsí. Tó bá jẹ́ pé bó ṣe ń fi ọ̀bọ lọ̀ wọ́n nìyẹn, ilé wọn níbi tó ti bí àwọn òbí ẹ̀ ó ní kó máa fi irú ọ̀bọ bẹ́ẹ̀ lọ. Ah! Ṣé òkú kò sọ pẹ́lú kankan lórí mi ni? Mo tọ́ oyún, mo tọ́ ọmọ títí dé èjì yìí, ó wá fẹ́ kẹsẹ̀ lẹ́sẹ̀, ó fẹ́ wá gba ọmọ lọ́ọ̀ mi. Who does that? Ibi ló ti ṣerú ẹ̀? Ẹ́ nígbà tí mo sọ fún ẹ níjọ́ kìíní àná, mo ní kó fọkàn ẹ balẹ̀. Mo ní ìyín 20 ọdún ó máa ń gbóná tó máa ń jó èèyàn lọ́wọ́. Ṣé 20 ọdún ò ti máa jò lọ́wọ́ báyìí sí? Àbí mo dẹ̀ sọ fún ẹ, mo ní iná ilé òun lọ́mọ ehoro ẹ̀ máa yá gbẹ̀yìn. Ṣé kò ti máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí i? Pé kì í ṣe ọmọ eléyìí òun ló máa gbà. Oríṣiríṣi rádaràda rádaràda àtọ̀nkú ẹ̀.
You shut your trap. Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro? Ìwọ wá sínú palace, ó wá ń fọ́tún lẹ́nu, right? Ṣé ojú òṣòro fún ẹni? Ṣé ìwọ mọ̀ pé ọba bá lórí ohun gbogbo ni? Gbogbo nǹkan tí mo bá dẹ̀ gbà, àgbàgbé. Ìyàwó oníyàwó tí mo bá gbẹ́sẹ̀ lé, àgbàgbé. Ọkọ lọ́kọ tí mo bá ní kọ́tì mẹ́wọ̀n, àṣegbé. And if you get me angry here now, mo máa ní kó fi àgádágodo kó fi tí ẹnu ìyẹn pa, and you will never talk for the rest of your life.
Kábíyèsí, ọba ayé ni yín náà. Kí ló dé tẹ̀ ń fara yín wọ́ lọ́hùn? Ọlọ́run lọ́ba tó ba lórí gbogbo nǹkan. Ilẹ̀ tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí, látàyé àwọn bàbá yín lọ́kọ mi ti rà á. Ẹ̀yin wá débí ẹ̀lẹ́ fẹ́ gbẹ́sẹ̀ lé. Ṣó possible nìyẹn? Ò lè ṣeé ṣe. Nígbà tẹ́ bá gbẹ́sẹ̀ lé, kí lẹ fẹ́ kèmí àtàwọn ọmọ mi, kí lẹ fẹ́ ká máa wò?
Obviously, ìwọ mọ̀ tán. Wọ́n dẹ̀ ní tí ọmọdé ò bá bá tán, ó máa bá àrọ̀bá. Àrọ̀bá dẹ̀ ní kíni? Òun ni bàbá àtàn. Èmi ò wá ní fún ẹ ní àrọ̀bá. Àmọ́ èsì ọ̀rọ̀ ẹ, mo máa fún ẹ tí mo bá wọlé, tí mo bá jáde padà wá. Bóyá èmi lọ́ba ni, bóyá wọ ni o.
Ẹ wò kábíyèsí, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún mi. Ní ìwé tí mo nílẹ̀ tí mo ní ìwé ẹ̀dá ni lẹ́yìn kẹ́ ti wọlé kẹ́ jáde kí tún wà ní.
Mo bá ẹ sọ̀rọ̀.
Kábíyèsí, kí lélẹ́yìn? Ẹ fẹ́ nú mi lóògùn ni.
Not to tell. Kó dẹ̀ máa wo eré ni mi ń bẹ́ẹ̀ ṣe o. Wow. Ṣé o rí nǹkan tí mo rí? This looks like a wedding ring. You know, something like an African feel. Ó feel pé mo lè mú sí kí n kàn propose sí ẹ. To look very pretty. Ó máa ṣe kankan fún mi, kọ́kọ́ bá mi gbàdá nínú. Ó máa fit ẹ. Gbà gbà.
Ṣe bóun lẹ ń bá mi rẹ́rìn-ín sìn?
Ó yá, smile. Mo fẹ́ yà ẹ́ fọ́tò.
Ẹ mú fóònù dání ẹlẹ́fẹ́ yà mí.
Má worry, mo fẹ́ yà ẹ́ fọ́tò. Analog ni.
Kábíyèsí.
O ò ní cross leg ẹ̀. Jẹ́ kí bẹ́ẹ̀ get flower.
Flower.
O máa ní flower. Tí n bá gbé flower sẹ́gbẹ̀ẹ́, ó máa work fine. I'll be back in a jiffy.
Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́ ìyá ọba. Àsìkò àti kárìbọnú mà kọ́ rè kẹ́. Ìṣẹ̀ṣà máa wo orí adé kó máa ṣe gángangan káàkiri gbọ́rọ̀.
Ẹ ní sùúrù ìyá wa o, ilé tẹ̀ mí sókè mí sílẹ̀ yìí kò dáa fún yín tó o.
Gbìyànjú agbára mi, gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi, kò yé mi.
Ṣáṣá ní fojú egbò tẹ́lẹ̀.
Ṣe sùúrù o.
Ó tójú sú mi o. Ìyá ọba. Àsìkò àti.
Àlàáfíà fún inú ilé yìí o.
Òkú dé, ẹ gbà mí, ẹ jọ̀ọ́. Òkú, ẹ gbà mí.
Ẹ wò ó, kò sí òkú kankan níbì kankan, alààyè ní gbogbo wa.
Kábíyèsí aláṣẹ òkèjì òòṣà, tọ́rọ̀ bá rúni lójú nípele tá a dé yìí, àgbéfàjẹlẹ̀ àbífálẹ̀rẹ̀ ni kí fọ́ ṣàlàyé tá a ṣe fún wa. Ifá olókun àsọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín òpìtàn lẹ́fẹ̀ẹ́ ọmọ amúlẹ́gbọ̀n làwọn ọ̀jàdín ọ̀sàdẹ́fà ẹni mi lóde ọ̀wọ̀ máa pé eléré máa bá ọ̀tún bọ́lá jókòó ọmọ kìkì tí mẹ́rin fan ìfakárẹ̀ lé o ìtọ́ ló ní ọ̀sọ̀ tó bá fẹ́ máa lójú àrínà bá a fà máa lẹ́sẹ̀ àrìn wàsàwàsà ire. Wò kógún wò kógún ìtọ́ ló ní ọ̀sọ̀ ọ̀tọ́ ire. Àtẹ́lẹwọ́ wọn bàlà àmẹ́ni ó kọ nílà tó kọ̀gbìn kan ló ka àwọn èèyàn kan kan ló kọ̀gbìn adíáfún kìnìún tí ìsọba ẹranko nù gbẹ́. Àtẹ́ní ìkànnì yìí ọlọ́lá sálúbàtà ní iyì ẹsẹ̀ bẹ́yàn bá tóbi látóbi jù ọba ni wọ́n fi jẹ àpèsè ní jọlọ́lá igba ẹni ẹ̀yà wá sìn igba ẹni. Kábíyèsí ẹ kú tòlú ẹ sì kú òṣèlú ìlú yọ̀ ní bàjẹ́ máa yín lórí. Ifá ní kíyín kí n ṣe yín pẹ̀lẹ́ gbogbo pẹ́kẹ́pẹ́kẹ́ ńlọgbọ́ alábàáhùn Òdòdó èso wọ́ kó má lè nájà kókó kó ńlára ọ̀tá lè. Àìsàn káìsàn ò ní fi ẹ̀mí yín ṣe àtẹ̀gùn fúnkú. Ẹ gborí oyè yìí pẹ́pẹ́pẹ́. Ntí fa tọ́ka sí láàrin àwọn ọmọ méjèèjì tá a bí falẹ́rè, wọ́n ní tẹ́ ẹ bá dàgbà lọ́la tẹ́ ẹ dògbó túrú kẹ̀rẹ́ dókinni máa yín lọ́wọ́ pọ́nmọ yín Adéoyè ńlọ bá tọ́ sí tìlú ó fi túbà tí ó fi túṣẹ́.
Àwọ̀ ọjà náà, nítorí èmi mọ̀ pé ọmọ tèmi ò ń parọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ náà fẹ́ rú mi lójú, òun ló jẹ́ kí n ránṣẹ́ pè ọ́.
Kábíyèsí, aláṣẹ kejì òòṣà, ẹ pẹ́ lẹ́yìn kẹ́ balẹ̀ pẹ́ láyé. Torí asáré tètè kan ò ní kọjá yìí, arìnrìn gbẹ̀rẹ̀ náà ò sì ní kú sọ́nà. Kábíyèsí, kí lè rí irọ́ bá lè wá sí ìmúṣẹ, ẹ dàbí ọgbọ́n bí ẹni kú, ẹ sì ní kú, torí àwọn alágàbàgebè, àwọn nínú méjì, ẹ gbọ́ bí fánà ṣe wí ni. Ó ní inú dúdú, inú jìn, inú ọ̀sẹ̀ rí fẹ́ni tó súnmọ́ ni ọgbà mi ò lọ́wọ́ ẹni tí ń ṣe ni títún gbani. Ẹ ṣe bí ẹni kú, àmọ́ ẹ ní kú o.
Ayé le o, ayé mà burú, ayé níkà. Ṣé kábíyèsí tó ń ṣe fónílé, tó ń ṣe fàlejò, ó daṣá lára, ó daṣá jèrò. Ṣé lóyún bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n máa rúbi sí? Ayé ẹ níkà o, ayé ẹ níkà o, ẹ burú o. Àmọ́ kòmí tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, wọ́n yọjú sí kábíyèsí. Ayé ẹ burú o, ayé ẹ burú o, ẹ léwu.
Bó ṣe rí gẹ́lẹ́ gan-an lẹ rí yẹn. Ajífálà ni òun ló sọ fún mi pé kí n má jẹ́ kí ẹ̀dá alààyè kankan mọ̀. Ìyẹn ló jẹ́ kí n dàbí ọgbọ́n. Àṣé ọ̀rọ̀ Elédùwà kankan kò ní lọ láìṣẹ. Má ṣe o. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà sọ wípé bá òkú ìṣe ò tán.
Kí ló parí o?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àbíkẹ́ foríjì mi. Àbámọ̀ mi bá má ṣe. Èmi gan ṣe tán ó dàpọ̀. Ojú kòkòrò ló sún mi débi tí mo dé yìí o. Kábíyèsí, irọ́ ni mo pa tí mo sọ pé mo lálàá pé ọmọ mi ló jọba. Mo parọ́ ní, mo lè tẹ fún kábíyèsí ni, irọ́ ni mo pa. Mi mọ̀ pé bó ṣe máa já sí rèé, ẹ máa bẹ kábíyèsí.
Kábíyèsí, wàláì tàláì sùnmọ́ abilà làṣẹláwà, àwọn obìnrin ló máa dálé ayé ìlú o. Ìyá ọba, ẹ wá mú irun wájú ẹ̀ ń kó papọ̀ mọ́ tí papọ̀. Ẹ jẹ́ ká wá lé àwọn ẹni tí ò lẹ́sẹ̀ lọ́rùn, ká lé wọn jáde kó láàfin. Ọlọ́run á ṣèdájọ́ o.
Olóyè ọ̀tún, kì í ṣe ẹ má wulẹ̀ kó àwọn obìnrin pọ̀, ẹ sọ wípé obìnrin bíi princess. Ṣé bí ni gbogbo yín jọ wà tẹjọ sùn pàpà lé mi lórí, tẹ́lẹ̀ èmi àtàwọn ọmọ mi kúrò láàrin ìlú ọbí yín báyìí? Ọlọ́run ti fojú àṣebi hàn àwọn ọ̀run rèé o.
Kábíyèsí, irú àwọn ènìyàn báyìí bí ìyàwó yìí, wọn ò yẹ láti wà nínú ààfin o. Abánimọ̀dá o.
Ẹ jẹ́ á lé wọn jìnnà jìnnà kó kúrò, kó sún fún wa, kó kúrò ní ààfin yìí fún wa.